Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey, make una come out o, make una come hear from Iya Mohbad. Make una come hear the dream wey she say she dream concerning Mohbad appearing to her about Liam. Hey, wonders dey say e shall never end o. Nothing wey we no go hear from Iya Mohbad, Wunmi Cynthia Adebanjo and the rest concerning this Mohbad justice. As day dey break, na different different tori na we dey wake up come hear. Make I no come dey explain for una wetin dey say she dream see. Make una come, make we gather watch am together. But before then, I still remain una humble girl Rikis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my beautiful and amazing subscribers, una own no go ever spoil. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life, by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot.
Wá fún ìyá Mohbad. Bó ṣe ń bọ̀ ni Mohbad ti gba owó yẹn lọ́wọ́ ẹ̀, ló ti kó fún ìyá ẹ̀. Ìgbà tó débẹ̀, èèyàn kan ló ní òkú ọmọ ẹ̀ wà pẹ̀lú ẹ̀ náà, spirit ọmọ ẹ̀ ń tẹ̀lé kiri. Ṣé kò ní tẹ̀lé nẹ́rù bó fi yẹ̀ lẹ̀ ni? Kò fi yẹ̀ lẹ̀, kò fẹ́ kí ìyá òun kó ṣìnà bí bàbá òun ló ṣe gbé àwọn èèyàn dìde pé ó yá, ẹ máa darí ìyá ẹ̀, màá dẹ̀ máa fún yín ní instruction. Màmá làlá, ọmọ màmá lọ wọ́ọ̀nù màmá pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Liam. Ó gbé Liam, ó gbélé wọn lọ́wọ́ lójú oorun, lójú àlá. Ẹ̀rù bàyá yẹn. Wọ́n pè mí láàrin òru, mo ní ṣe gbọ́n nǹkan tí mò ń sọ fún yín, ẹ lọ fìyàwó ọmọ yín sílẹ̀, ọmọ yín ó máa fọ̀tá yín ṣe lẹ́yà o. Ẹ tètè ṣe kí ni ẹ má tèmi kan bá sọ fún yín, ẹ block mi. Anybody tó bá sọ fún yín pé kẹ́ bá ọmọ yín jà abẹ́ni tipẹ́ lálàá tẹ́ ẹ sọ fún èmi yìí o, advice tèmi lè fún yín ni pé ẹ lọ ṣe kí ni, ẹ lọ fi ọwọ́ wọ ọwọ́, ẹ lọ gbé ọmọ yín mọ́ra. Talent tó ń ṣojú yìí, jẹ́ kí n mute ẹni yẹn, ojú yẹn mi ò like ẹ, jẹ́ mute ẹni yẹn, mi ò fẹ́ máa rí àwọn ojú báyìí. Ẹ lọ fi ọwọ́ sowọ́pọ̀ kẹ́ gbé ọmọ yẹn kí ẹlẹ́dàá ẹ̀ kó má bàa bí yín ní ọjọ́ iwájú, because ẹ lè rìn lọ, Ọlọ́run má jẹ́ àrè, èèyàn lè máa rìn lọ báyìí kó kọsẹ̀ kó kú. Iṣẹ́ téèyàn bá ti ṣe, àwọn tó bá ń darí èèyàn, tó bá kọ́yàn, wọn ò ní wà ń bẹ̀ ńgbà tọ́lọ́run àtàwọn màláìkà tó bá ń question ẹ̀. The best thing for you is to change, kẹ́dẹ̀ di ẹbí yín mú. And àwọn nǹkan kan máa ń wà ńgbà míì tí mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa mọ̀. Ó dàbí èyí tá a fi ń gbèjà bàbá ń gbà yẹn ni pé tí bàbá yẹn ò bá ṣe ń gbà yẹn, wọ́n máa pa táwọn èèyàn máa ń sọ. Ẹ mọ̀ pé lómi ò wọnú ayé irú sìn bí àwa ṣe wọnú ayé dáadáa yìí, ẹlòmíì ò wọnú ayé, wọn ò tí ì pa ẹlòmíì rí, wọn ò ka ẹlòmíì mọ́bì kan rí kán rọ́bọ̀n bò, wọn ò ṣá ẹlòmíì ṣàkúṣà rí, kò rí fíìmù rí ṣe get. Ẹ̀rù sì máa máa ba àwọn èèyàn. Thanks so much, sister mi. Ẹ̀rù sì máa máa ba àwọn èèyàn, but ìwọ tó yẹ pé wọ́n ti ṣá ẹ rí, èèyàn kan ní wàá bẹ̀ kán ni àwọn tó wà ń bẹ ẹ lé gan, inú àwo wèrè kan lọ́wọ́, inú kíní kan lọ́wọ́, àwọn alágbára ló wà ń bẹ. Wàá máa béèrè lọ́wọ́ wọn pé alágbára wo, kí lorúkọ ẹ̀, ta ni, ta lálágbára náà, níbo ló ti wá, ṣó gbéná sórí ni? Tó bá gbéná sórí gan, òun náà kú lọ́jọ́ kan, òun náà máa kú lọ́jọ́ kan. Kò síná lórí ẹ, àpọ́nlé ló wà ń bẹ̀ pé wọ́n lé o, wọ́n lè pààyàn kíní, ẹni tó pààyàn ò ní kú ni. Abacha pa Ken Saro-Wiwa 95, ìgbà tó di 97, wọ́n pa òun náà dànù, kò lò 5 years lẹ́yìn ẹ̀. Ìwọ tó pààyàn, wọ́n á pa ẹ́, wàá kú. So kí wá ni a nídàá tí máa ká máa lẹ àbí ọkàn àbí anything àbí kíní, anything tó bá fẹ́ wá, ẹ máa dúró, ẹ máa expect challenges. Tí wàhálà bá ń kó tó dé gan ni wàá ti máa expect ẹ pé tí mo tiẹ̀ ti múra lẹ̀ tipẹ́tipẹ́ pé tó bá dé, màá kàn máa wò ni, cause mo mọ̀ pé odò tó máa ṣàn, tó bá ti panic, kò lè gbé ẹ lọ. Tó bá ti bẹ̀rù anything àbí nǹkan, kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. O fẹ́ wà láyé, o ò ní ṣe kí ni, o ò ní rí wàhálà. Wàhálà máa wà, wàhálà gbọ́dọ̀ wà.
Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run Elédùmarè ó ti vindicate ìyá yẹn. So àwọn èèyàn tó bá ní, "Ah, mo disappoint nínú ìyá Mohbad, ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ," màmá ò sọ nǹkan kan o. Tí ìjà bá dé, lórí bá dòwe, tó bá dẹ̀ kó síyàn ní orí ńgbà míì, nǹkan tó bá ní kó sọ, tó bá sọ, tó bá wá ń release àwọn voice note yẹn, kò mean anything o, kò mean anything. Mo dẹ̀ sọ, tá bá ṣoore fúnra wa, ẹni oore tó bá wá sọ́dọ̀ ìyá Mohbad lórí ọ̀rọ̀ justice for Mohbad, orúkọ ọmọ tó jábọ́ láti ìdí wọn, òun ló kú tó ti gbogbo wa síta, òun ló connect gbogbo wa pọ̀. Definitely ìyá Mohbad ló connect gbogbo wa o, àti Bukky Jesse tí mo mọ̀, àti Yèyé Kúdí tí mo mọ̀, àti Kọnfí, gbogbo wọn tí mo mọ̀, bọ́n ṣe ń ṣe àwọn show wọn, bọ́n ṣe kíní yẹn tó ń bú ìyá Mohbad. Dọ́là ìyá Mohbad ló sì ń fún yín ní jíjẹ múmu, connection, because tọ́lọ́hún ò bá fọmọ yẹn sí nínú ẹ̀ pé kó bí síta, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó ṣẹlẹ̀ tá à ń jà lórí ọmọ ẹ̀ yìí, a lè rérè kankan jẹ, a lè jèrè kankan. So definitely ìyá Mohbad ló ṣì ń bọ́ ọ̀pọ̀lọpọ̀. Ìyá Mohbad lọ́lá ẹ̀ la ṣì ń jẹ. Èmi tí mo mọ àwọn èèyàn, kó má jẹ́ tiwọn, bí mo ṣe mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí lórí ọ̀rọ̀ justice for Mohbad, ìyá Mohbad ló jẹ́ kí n mọ̀ yín. Tí ò bá bí Mohbad, báwo tọ́rọ̀ Mohbad ò bá ṣẹlẹ̀, báwo náà ẹ fẹ́ mọ́ra? Wọ́n ti gé wa létí lọ, bàbá mi. Bí ìyá yẹn ò bá ṣiṣẹ́ yẹn, kó rọbí, kó bí ọmọ yẹn, báwo la ṣe fẹ́ mọ́ra wa? So ìwọ tó bá gbé voice ìyá tó lọ ń play ẹ̀, tó rán èèyàn lọ bá ìyá kó máa lọ record ẹ̀ wá, mọ̀ ń pé o ò shoot ìyá yẹn lẹ́sẹ̀, ìwọ ló ń fi ara ẹ̀ ṣe gbogbo yẹ̀yẹ́ yẹn. Kò sí yẹ̀yẹ́ láyè ìyá yẹn. Tọ́wọ̀n bá mọ bọ́ ṣe ń steez, wọ́n á kọ́ wọn, wọ́n máa kọ̀ máa jayé lọ bó ṣe wù wọ́n ni. Mo dẹ̀ ti sọ fún wa lẹ́ẹ̀kan sí, àwọn tẹ́ ẹ bá fẹ́ rán wá, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ mú màmá, ẹ má lọ rán àwọn ṣàkúṣàkù wá. Ẹ jẹ́ kó jẹ́ ẹni tó lórúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí ò bá ti lórúkọ tán ọmọ tán ọmọlé ẹ̀, màmá ò ní í gbà fún o, màmá ò ní í gbà o, wọn ò lè fẹ́ o. Bọ̀ tó bá jẹ́ Pásítọ̀ Adébóyè bàbá wa lọ́rán wá, àbí lára àwọn pásítọ̀ ẹ̀ tó lórúkọ, tó lókun dì, tàbí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, àbọ́ba ìlú kan tá a mọ̀ pé ọba ni eléyìí ẹ̀ hẹ́n, ó lé ó ready, ó máa take care màmá. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n lè ràn wá bá màmá, because level màmá máa ti àì á. Àwọn Yorùbá ní ẹni tó bá fojú àná wò kú, ẹbọra bọ láṣọ. Èèyàn package èèyàn. Ẹ wá rò bí bóyá ìyá Mohbad àná àbí ìyá Mohbad jẹta òun la ṣe ń rí. Ìyá Mohbad máa ti level máa ti change gan, level wọn ti high. Gbogbo nǹkan tó bá ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀, ó ti di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ. Ọmọ wọn ti wọ́n wọn, kò ń ṣe kò ń ṣe èèyàn, kò ń ṣàwà. Òkú ọ̀run ló lọ wọ́n ìyá Mohbad, òkú ọ̀run. Ó dẹ̀ wọ́n bàbá ẹ lọ́bìnrin lọ bàbá tí bàbá ò bá ti lálàá, tí Mohbad ò bá wọ́n wọn, wọn listen. Ẹ béèrè lọ́wọ́ wọn. Mo dẹ̀ rí i pé wọ́n ti kíní ẹ ti ń yàtọ̀ ń sìn. Mo dẹ̀ gbàdúrà pé àwọn tó nílé ayé kí wọ́n gba bàbá lágbàtàn. Mo gbà ní àdúrà pé àwọn tó nílé ayé tó máa tilẹ̀kùn èní, kí wọ́n ṣàánú bàbá, kí wọ́n gba bàbá yẹn ní àgbàtàn, kí wọ́n gbà wọn lágbàtàn. Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣe bẹ́ẹ̀, wọ́n á gba bàbá yẹn ní àgbàtàn ni ní gbàngbọ̀pẹ́. Ẹ wo ẹni tó fẹ́ ran Mohbad lọ́wọ́, ìwọ tó ló fẹ́ wá build, ló fẹ́ jà fún Mohbad, tó wá ń ba legacy ẹ̀ jẹ́. Ṣé Mohbad ló ń jà fún, àbáwọn ọ̀tá ẹ̀ ló ń gbèjà? Ó fẹ́ jà fún Mohbad, ibi tí ó ti kan àgbákò gbogbo kínní tíṣòro yẹn ti bẹ̀rẹ̀, ẹ fight ibẹ̀ yẹn. A dẹ̀ fẹ́ jà fún Mohbad, a fẹ́ jà fún Mohbad. Gbogbo àwọn kọ̀ọ̀kọ́ ẹ̀ past tó jẹ́ pé ní industry kò sẹ́ni tí ò ní past, a bẹ̀rẹ̀ sí ní tú, à ń tú síta.
A fẹ́ jà fún Mohbad, legacy tó filẹ̀, a fẹ́ rubbish ẹ̀ káwọn èèyàn lè máa hate ẹ̀ pé àṣọ tiẹ̀ ṣe nǹkan báyìí. A fẹ́ jà fún Mohbad, ìyá tó tara ẹ̀ jáde, tán bá béèrè lọ́wọ́ èmi àti ẹ pé tó bá wà láyé, tó bá sọ báyìí sí ìyá ẹ̀, ṣé kò ní sú ẹ? No matter ìwà tí ìyá yẹn ò bá wù á sú ẹ àbí kó bẹ pò ó. A fẹ́ jà fún Mohbad, à ń yẹ̀yẹ́ ìyá ẹ̀, à ń play voice note ẹ̀. A fẹ́ jà fún Mohbad, ọmọ tó fi sílẹ̀ tí ò sọ pé ọmọ àlè ni, tí ò sọ pé òun ò gbà pọ́mọ, táwa ń twist ọ̀rọ̀ oríṣiríṣi. Àwa wò pé ẹdìyẹ kú, a fẹ́ da ogun ẹ̀ nù. Ọmọ yìí dẹ̀ ń sọ fún yín pé èmi fúnra mi ni mo tún ayé padà wá, torí tí n bá ní kí n máa báyé ìlọ báyìí, wọn ò ní jẹ́ kí n lo nǹkan tí mo ṣiṣẹ́, torí wọ́n ti gbé kẹ́míkà kan fún mi mu tó ń dà mí láàmú. Àwọn tó ṣe kinní Mohbad ò gbà ó, wọ́n ní àwọn pathologist, gbogbo question tó ń béèrè lọ́wọ́ wọn lánàá, ó ṣò pé wọn ò tiẹ̀ rí, wọn ò move, wọn ò ṣe nǹkan kan o. Bọ̀bọ́ yẹn ó mọ nǹkan tó ń ṣe, ó ti mọ̀ nǹkan máa ṣe lè ló ti bí rẹ̀ sílẹ̀. Tẹ bá ń wo ọmọ ẹ̀, tẹ́ ń wo bó ṣe ń ṣe, ẹ wò pé eléyìí, ẹni tó ń gbénu eléyìí kò ń ṣe lè, kò ń ṣe lè. Ó kàn ń lo body ọmọ yẹn ni, ọmọ ọdún 1 àti 5 months. Ẹ wo bóyá rí bí ọmọ ọdún 4 táwọn èèyàn ti gbé ṣépè gbé ṣépè. Ẹ wo bó ṣe ń fresh, ẹ wo bó ṣe ń ga, ẹ wo bó ṣe ń rí, ẹ wo bó ṣe ń rí. Ibi ẹ mọ nǹkan tó funny sí, tó funny jù lórí ọ̀rọ̀ ọmọ yẹn, tẹ́ ẹ bá gbé lọ bì kan báyìí, kò sẹ́ni tó mọ̀ yá ẹ̀. Wọ́n máa ń dààmú ni pé, "Ah, this is Liam mo bá sàn." Ẹ wò pé, "Ah, báwo lẹ tètè dààmú? Báwo ni wọ́n ṣe tètè dààmú?" Àwọn nǹkan tó push ọ̀pọ̀lọpọ̀ wa wá síta nìyẹn, tó connect wa mọ́ àwọn èèyàn tá mọ̀ lénìí, tó connect wa mọ́ àwọn tájọ wà lénìí, tó connect wa mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá mọ̀ lénìí. Tí ò bá sọ̀rọ̀ Mohbad ni, a lè má mọ́ra, a lè fi nǹkan míì mọ́ra. Àwọn gangan ìdí yẹn la ṣe wà ń ta. A dẹ̀ ti sọ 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 ní gbogbo time yẹn. Kí ni reason ta ṣe ń wá pé kí bàbá settle pẹ̀lú wọn gbà yànjú pé bí wọn ṣe ní máa ba legacy Mohbad jẹ́ lọ? Cause tó bá gbọ́ pé bàbá attack ìyá, ìyá attack ìyàwó wọn, àwọn èèyàn máa sọ ní comment section pé, "Ah, bọ̀bọ̀ yìí ṣe ẹbí wa ó ṣe kíní yẹn." Dẹ̀ máa fọ́ mi lórí tí n bá ń rí, kò kí ń jẹ́ kí n ó máa ń jẹ́ kó rí mi dàrú pé legacy Mohbad ni àwọn people ìfẹ́ máa bàjẹ́ yìí. Kí ni iṣẹ́ ta lè ṣe? Òun ni pé ẹ jẹ́ ká rọra máa lọ preach love and peace. But àwọn kan wà wọ́n ti ń jẹun, wọ́n ti ń rówó. In fact, mi ò ní parọ́, wọ́n ti ń dájọ́ tó ti ń kó lórí ọ̀rọ̀ justice for Mohbad. Àwọn nǹkan tí ń lọ sóhun ọ̀fẹ́ kíkíní yẹn tán. A dẹ̀ sọ pé kéèyàn má ṣe business, àní kéèyàn má dájọ́, àní kéèyàn má make owó, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ ni pé ẹ jẹ́ kí family yìí, ẹ jẹ́ kó wà in peace, wọ́n wà in peace, wọ́n wà in peace. Wọ́n wà in peace, wọ́n wà in peace. Wọ́n wà in peace, wọ́n wà in peace. Wọ́n wá ń lo wẹ́ bàbá yẹn ti ń já sí yìí o. Peace is paramount. Bàbá yẹn ti ń já, wọ́n wá lè já side wọn because wọn trust wọn mọ́ lórí ọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí sìn. The best kìíní kókó wà láàrin wọn ni pé wọn ò láwọ̀ mọ́. Ìyẹn ó dẹ̀ máa wá látọwọ́ wọn because ó ti wá látọwọ́ ti màmá, ó ti dìtàn ara ẹ̀ nìkan tẹ́rí tọ́ ara ẹ̀ nìkan tẹ́rí tọ́ lè wọ́n kúnlẹ̀ fún wọn pé, ronú, báwo la fẹ́ bí ọmọ ẹ̀? Àwọn èèyàn ní à màmá sì fẹ́ ṣe ní, wọ́n fẹ́ ṣe kinní kan ní à ó sì nífẹ̀ẹ́ kí mo ní ìwẹ́. Bàbá dáríjì wọn nítorí pé wọn ò mọ̀dí tí ìyá ìfín ṣe nǹkan tó ń ṣe. Ẹni tó sọmọ nù, òun ló máa mọ bó ṣe rí lára òun. Ṣíṣe wọn ló fẹ́ ṣe? Kí ló ń dùnnú wọn tó fẹ́ ṣe anything? Kò sí nǹkan kan tó ń dùnnú wọn. Nǹkan tó ń banu wọn jẹ́ ni pé kó máa jẹun, kó máa rántí pọ̀ mọ́ wà mọ́ṣúárì. Nǹkan tó ń banu wọn jẹ́, a máa ń force màmá láti dunnú, a máa force màmá láti dunnú. Èyẹ jẹ́ kínú yín dùn. Nǹkan tá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń dáwó tán fún ọ lówó nìyẹn. Wọ́n fẹ́ kán share up.
Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn silent giver, wọ́n fẹ́ kí inú wọn dùn ni lọ́ ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwọn help tó yẹ ká máa ṣe nìyẹn, àwọn nǹkan tó yẹ ká máa ṣe nínú ẹbí yẹn nìyẹn. Tó bá jà tá à ń dàrin wọn rú, nǹkan míì tí ń wọ́ nìyẹn, nǹkan míì tí ń wọ́. Kíní la dẹ̀ preach títí títí pé a sọ pé a fẹ́ ṣe báyìí, but ẹ jẹ́ à respect èèyàn kan, ẹ jẹ́ à respect legacy Mohbad. Tó bá yẹ pé àṣàbòsí lóòótọ́, kò sí àfi ọmọ ọwọ́. Ẹni tó bá ń listen, tó bá gbọ́ show Bukky Jesse, tó listen sí dáadáa, ó máa mọ̀ pé àá ọmọ tá a bá ń sunkún àmọ́ ríran. Kí ni woman yìí ń gbèjà àwọn ọ̀tá Mohbad fún? Kí ni woman yìí ń gbèjà wọn? Ìmàmá tún sọ̀rọ̀ kan dé level kan tí ò ní mí ní pé kẹ́ ẹ́ ṣẹ́rí ṣẹ́rí ọwọ́ yẹn, wọ́n á sọ pé Naira Marley wọ́n wá ọ̀dẹ̀ tún túra wọn fó, wọ́n dẹ̀ ń túra wọn fó. Ṣé kí Mohbad tó kú, ṣé ó bá àwọn people ṣe ni? Àwọn tí ò bá bá ṣe kó tó kú, àwọn yẹn lọ tá ẹ̀. Téèyàn bá fẹ́ gbèjà ẹ̀, àwọn èèyàn máa face àwọn tó gbé lọ mú kẹ́míkà nígbà tọ́rọ̀ yẹn ti fẹ́ di kinní lára àwò wọn. But ọmọ yìí, ok, analysis ni simple kinní ni Wùmí ló pa àbí kí ló fi pa? Àwọn pathologist sọ pé lẹ́yìn ọwọ́ tó fi ṣèṣe tó fi bá Prime Boy ìjà nìkan, ibẹ̀ ni problem wà. But ó ti ó forí ẹ̀ gbá, ó ṣe ẹni náà ti ṣe private autopsy. Tó bá jẹ́ mi ni ẹ̀yin ni, ẹ dúró kó wá jáde. Tó bá jáde, ẹ fà wọn gọ́ọ̀mẹ̀ntì lẹ́ẹ̀kan ṣiṣẹ́. A ní àá trust ìjọba, trust ìjọba. If anything lè ní ìsìn, ṣé àwa la fẹ́ ṣèdájọ́ ni? Mo wà àwọn kan ní à jungle justice. Mo rò pé ìwọ jungle justice, ó fẹ́ attack ẹ̀, kí ló fẹ́ fi attack ọmọ ọlọ́mọ? Ṣòro bó máa attack ẹ̀, wàá lọ gbé ni. Tó bá attack ẹ̀ sìn tó ṣe léṣe, àwọn family tiẹ̀ náà máa lọ sí. Tó bá lọ sẹ́niwì ẹ̀ sìn, tó bá attack ẹ̀ sìn, eku eku ò ní ké bí eku ládùúgbò yẹn, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ èèyàn ní fọ́hùn bí ọmọ ènìyàn, because kò sí ẹni. Àwọn kan ní wọ́n protect suspect. Even tó bá jẹ́ criminal, ó deserve kan protect ẹ̀. Ambọ̀sibọ́sí àwọn ọlọ́pàá tó mú yàn pé suspect, witness ni. Ṣé a fẹ́ mọṣẹ́ ju Nigerian police lọ ni? A lè mọṣẹ́ jù wọn lọ. A gbọ́dọ̀ máa farabalẹ̀. Ọ̀tọ̀ ní kí èèyàn kàn máa sáré conclude lórí nǹkan. Ṣe research ẹ, ó farabalẹ̀, ó understand bí game yìí ṣe ń lọ, nǹkan kan ò yẹ, ó dẹ̀ ṣì ń sọ̀rọ̀ pé ah, ṣé lóòótọ́ ni? Ẹlòmíì wà tó o bá ní sùúrù, tó bá sọ ọ̀rọ̀ kínní fún ẹ, wàá fẹ́ kó jẹ bọ́. Tó bá ní brain, jókòó kó calculate ẹ pé ẹ wà lákọ̀ọ́kọ́, wọn ní Ẹlẹ́gùṣì ló lọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wọ́n ọmọ yẹn kó jọ Spending ni, wọ́n ní Spending ló lọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì, Darosha ló lọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì, Àjòsí ló lọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì, àìlè ló ẹni tó ní Liam gan-an, ó ti lọ bí 100. Ibẹ̀ lẹ ti máa rí i pé ọmọ yẹn, bàbá gbogbo ayé, ìyá gbogbo ayé ló bí. Nǹkan tá à ń ṣe yìí, ó normal, ó normal. Ṣe mọ̀ nǹkan tó fi náà tún ní àyàn? Thank you. Àwọn tó lọ́mọ pọ̀, àwọn tó ní ọmọ ó pọ̀. Wọ́n ní Sam Larry lọ́tẹ̀ kọ́kọ́ fi kọ́kọ́ bẹ̀rẹ̀ póun ló lọ́mọ bọ̀. Ìgbà tí yẹn sọ̀rọ̀ tó ní à ṣé òun àti ìyàwó Mohbad kan tiẹ̀ wojú ara wọn rí débi pé òun fẹ́ dì lọ́wọ́ mú kámá náà, wọ́n tún ní Zlatan ló lọ́mọ, wọ́n ní Bella Shmurda ló lọ́mọ. Ìyẹn ló yẹ kó ti wò pé you as a PhD holder, as a degree holder, HND, OND, anything degree tó o bá ní, jókòó kó ronú ẹ, jókòó ronú ẹ wò pé ah, ṣé kí ló dé? Mo mọ lọ, ó mọ lọ, olófin ni ẹ. Ó jókòó kó ro dáadáa pé gbogbo nǹkan tó tiẹ̀ ń pòpọ̀ yìí, ó tọ́ dà bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ ètè lọ ṣe. Ẹ lè wà careful pẹ̀lú àwọn information tó wà nù ẹ.
No, wọ́n lè sẹ́ni tó ṣì.
Ẹ̀hẹ́ kọ́ ṣe.
Báwo lè máa ṣòwò?
Ó ní Máa ṣó, máa ṣó.
Báwo lè ṣe máa ṣòwò?
Ẹ ṣáà lọ, ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́ná kẹ́kọ̀ọ́ wò. Kọ́ kọ́kọ́ sá omi ẹ̀yẹn náà, tó bá ṣiṣẹ́ fine. Ẹ lọ gbọ́ lọ tí bọ̀ ẹ pé tẹ́ bá débẹ̀. So different different people ló ní kíní. So jókòó kan, jókòó kò rò ó pé gbogbo àwọn allegation èmi ti list ẹ̀ jáde rí, mo kọ gbogbo ẹ̀ sílẹ̀, mo wá jókòó, mo wá ń check ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀nà ilé ló ṣe báyìí, ṣó ṣẹlẹ̀?
Mo cancel ẹ̀, kò ṣẹlẹ̀. Wọ́n náà ṣe báyìí, show evidence, kò sẹ́. Wọ́n náà ṣe báyìí. Mo dẹ̀ wo gbogbo kinní yẹn, mi ò rí nǹkan kan dì mú. Nígbà àkọ́kọ́, wọ́n ní wọ́n máa dá owó sí GoFundMe. Owó GoFundMe yẹn, ẹ béèrè question, níbo ló wọlé sí? Níbo ló wà? Kí ni purpose owó yẹn? Kí ni wọ́n fi ṣe? Nígbà tó yá, wọ́n tún gbé bọ̀dá wa dé nínú Nollywood, Yomi Fábíyì. Nígbà tó dé, àwọn àgọ́ náà gidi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 . At the end of the day, àwa tá a wà lẹ́nu ẹ̀, wọ́n ti yọ̀bọ̀n sí wa rí lórí live yìí pé wọ́n máa yìnbọn fún wa. Thanks so much, ma Bufex. Wọ́n ti yìnbọn sí wa rí lórí live yìí pé wọ́n máa yìnbọn fún wa. Wọ́n ti fògùn threat wa rí. Wọ́n ti ráwọn ayé assassin wa attack wa rí. Wọ́n ti ní tó bá wá bíbá yìí, wọ́n á ṣe báyìí fún wa rí. Àṣe sá síta àbí ká sá. Tí bá ń sọ àwọn attack mi tó bá ń ṣe, tó bá fi ń lọ̀ mí pé kíní, èmi náà máa jẹun tù yẹn, because mo mọ bí mo ti ẹ̀ dá mi lóhùn. Tí n bá ti pe federal pé ó yá, lọ bá àwọn tiẹ̀ sọ̀rọ̀, wọ́n fẹ́ attack mi o, mo fẹ́ change bá wọ́n máa dáwó. Ṣùgbọ́n mo mọ̀ pé kò sí nǹkan tó jọ èèyàn tó bá pè mí sìn, mo mọ̀ pé ajá inú ìwé ni kò lè gé mi jẹ, ajá inú ìwé ni kò lè gé mi jẹ. Ara ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní inquest níjọ́ kí tó bá bí dá a ṣe kinní kan ni ẹ believe pé ó wá dàbí pé wọ́n ra iye ọ̀pọ̀lọpọ̀, wọ́n ń wò báyìí bá a ṣe lọ tán. Ara ara ara, mo kàn ń rẹ́rìn nígbà tí mò ń wá àwọn bí. Kí ló ń ṣàwọn èèyàn gan-an? Kí ló ń ṣàwọn èèyàn? Àwọn obìnrin obìnrin bìnrin tí mo rí ń bẹ̀ pé ẹ̀yin obìnrin bìnrin, thank you Mojíbọ́lá, ẹ̀yin obìnrin bìnrin, ẹ̀yin lẹ́ ń ṣe báyìí, ẹ̀yin lẹ́ ní à ogun Mohbad pa. Adẹjọ́ wà nínú court, adẹjọ́ wà nínú court. Ó dẹ̀ ń sọ nǹkan tí ò ṣojú ẹ̀. Ó dẹ̀ gbọ́ bí ẹni yẹn ṣe ń sọ, bó ṣe ń sọ fún wa, bó ṣe ń sọ fún wa ń bẹ̀ pé kò sí nǹkan tó jọ kánà síbẹ̀ ni. Another thing, àwa ń bẹ̀ ká níta lọ́tún sọ ni màá sọ. Ẹni ẹ wà ń bẹ, ibẹ̀lẹ̀ ti máa rí pé nǹkan mi ti wọ̀. Kò sí nǹkan kan, nǹkan mi wọ̀ ni. Ah, ó máa lọ ń bìbà ilé ni, ó máa wá lọ ń bìbà yìí lé ni. Ọmọ tó ní steez, ó wá yan kọjá wájú wọn báyìí, ó yan lọ báyìí, ó tún yan bọ̀ báyìí, ó yan lọ báyìí. Ṣe rí ọgbàgán ìyàwó Mohbad? Because why? Torí wò pé nǹkan tó ń sọ yẹn mi ò ṣe òun lọ́kàn ẹ ṣe lè balẹ̀ láti lè ṣe nǹkan tó ṣe lọ ẹ̀ tó fi lọ bọ̀. Thank you, Uncle Mickey, láti lè ṣe nǹkan tó ṣe yẹn. Wọ́n ní olódodo máa ń láyà bíi kìnìún. Thanks so much. Olódodo èèyàn ó máa láyà.